Justice Ogunwumiju, Honorable Justice Helen Ogunwumiju, members of the Ondo State House of Assembly present, members of the Ondo State Executive Council present, our host, our dear host, the presiding bishop of the Owo Diocese, the Right Reverend Stephen Ayodeji Fagbemi, and other ministers of the gospel present, traditional rulers present, especially His Royal Majesty the Olowo of Owo, captains of industry, members and friends of the Akeredolu family, distinguished guests, brothers and sisters, ladies and gentlemen. Let me begin by saying that today is a day of great joy, which is why I started by singing a song that we must today lift up the name of Jesus. Because at the end of the day, we have reached a point where we must celebrate one of the most important legacies that we can possibly have, a legacy in Christ. Before I go on, I have made a very big error. I have left out the presidential candidate of our great party, the APC, Asiwaju Bola Ahmed Tinubu, the Emilokan. Asiwaju, I'm extremely sorry. He was sitting right, not just sitting right next to me, but I was looking at him. But I honor you and welcome you to this event.
Hello. Mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń wò mí àbí tẹ́ tí ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí one ni mò ń jẹ́. Àbẹ́ ìráyé báyìí, ìjà àgbà méjì, nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Àdúrà là ń gbà kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kó dá sí ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Ṣebí ibi fídíò tẹ̀ ń wò yẹn, ṣebí ibi òkú Governor Akeredolu of Ondo State tí ìyá wọn jáde láyé tí wọ́n sin òkú wọn, òun ni gbogbo wọn jọ péjọ sí ẹ̀gbẹ́ ara wọn báyìí ní Ọ̀ṣínbàjò àti Tinubu náà jọ jókòó. In fact, gẹ́gẹ́ bí Ọ̀ṣínbàjò ṣe sọ, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, wọ́n jọ ń wòra wọn báyìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní kó give speech, kó acknowledge, ó dárúkọ gbogbo wọn tó jọ wà ń bẹ̀, ṣùgbọ́n kò rántí orúkọ Bọ́lá Ahmed Tinubu. Àbọ̀ kó tó wá kúrò ńbẹ̀ ní last minute, ó ní kó má bínú yí pé ẹgbẹ́ òkúdè máa wò pé wọ́n jọ wà papọ̀ ni wọ́n jọ ń wora wọn face to face báyìí ò bọ̀ bó ṣe escape memory òun tó ń ṣe gbàgbé àti acknowledge láàrin gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, tó ń dẹ́ acknowledge gbogbo àwọn tó kù, òun ò mọ̀ o. Ṣùgbọ́n kí Bọ́lá Ahmed Tinubu kó má bínú sí òun. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti mọ̀ wípé òun náà gbá return match tiẹ̀ ni? Tẹ́ ẹ bá lè rántí àkíyèsí yẹn ní ìgbà tí wọ́n ṣe primary election ní Àbújá, ṣé o ti rántí gbogbo story yẹn bó ṣe ṣẹlẹ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ wa àsùnmọ́jú di àárọ̀ ọjọ́ kejì tá à ń wo gbogbo ẹ̀, which is ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó parí, everything parí, tí gbogbo ẹ̀ rí gbétégbèrègbè, tí gbogbo ẹ̀ lọ, tí Tinubu wá bọ́ sísàlẹ̀ tó wọ́n dúpẹ́, tó ń kí gbogbo àwọn èèyàn, ṣe mọ̀ wípé bí bàbá ṣe ṣe lọ́jọ́ náà lélẹ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, bóyá ṣe ní ó sì kí èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ VP Ọ̀ṣínbàjò, ó kí dáadáa dáadáa, wọ́n sọ̀rọ̀, ó sì rọra kúrò, ó sì ń lọ ń tì, ó tẹ̀síwájú, ó fojú parẹ́ bẹ́ẹ̀ ni pé òun ò rí. Ṣùgbọ́n tó o bá rántí wípé lọ́jọ́ náà Gbàjàbíàmílà ló padà lọ bá wípé, "Àà, bàbá, ẹ wálé, ẹ wálé, ẹ má foró yaró."
Ìwà tiyín náà ò kúkú dáa nílẹ̀ Yorùbá, kì í ṣe pé kúre nìyín. Tẹ́ ẹ bá tiẹ̀ wá sọ wípé ẹjọ́ díje nǹkan kan náà tí ó dẹ̀ bọ́ sọ́wọ́ ẹ̀yìn, tí ò bọ́ sọ́wọ́ òun, kò ní kópin ayédè, kò ní káyé parẹ́. Ẹ padà lọ kí VP. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ wípé ẹ ti mọ́ra rí, ẹ ti jọ ṣeré nígbà kan, ó ṣáàṣì ní vice president ti Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ má sọ wípé kò sí nǹkan tí ò lè ṣe. Ẹ wá lọ kí. Tí Ọ̀ṣínbàjò fi fa bàbá Bọ́lá Ahmed Tinubu lọ báyìí náà ló ṣe fà wọ́n lọ lọ́jọ́ náà, tí bàbá dẹ̀ ṣe ń lọ báyìí, tó ń lọ báyìí náà dẹ̀ débẹ̀ tán kíra wọn. Ṣùgbọ́n èyí tó wá ṣẹlẹ̀ yìí báyìí, fún ìwọ ọmọ Yorùbá àtàtà tó o bá ní àròjinlẹ̀, wàá mọ̀ wípé iyán 20 ọdún a máa gbóná fẹ́lí fẹ́lí fẹ́lí. Ọ̀ṣínbàjò náà wá rí ààyè, ààyè ọ̀rọ̀ tó ọ̀rọ̀ tó, àyè sì wà. Opportunity yẹn wá yọ jáde láti pay Tinubu back in his own coin wípé wá bí bó o bá jẹ́ aṣíwájú, aṣíwájú ilé ẹ ló jẹ́ o. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa ni àjọ nẹ́nẹ́. Ẹ má kàn rò wípé ẹ lè bójú anybody jẹ́. At any time làwa náà lè jojú yín, ta lè bójú yín jẹ́. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Kí la fẹ́ wá ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o? Ìwọ ọmọ Yorùbá tó ń gbọ́ mi, tó ń wò mí, kí ló rò pé ó yẹ ká ṣe sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá báyìí? Ìjà ti mú àwọn Afẹ́nifẹ́re. Bọ́lá Ahmed Tinubu ó ti dàárín wọn rú. Iṣẹ́ wọn tó ṣe parí, ó kúkú ti lọ ṣe finishing. Àwọn àgbààgbà méjì tó ń jẹ́ pé àwọn náná lead wọ́n ti di kanranjágbọ́n mọ́ra wọn lọ́rùn. As far as I'm concerned, bí ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé àtẹfẹ́nifẹ́re lẹ́ni, mi rò pé ó ní nǹkan tó ń jẹ́ Afẹ́nifẹ́re mọ́. Afẹ́nifẹ́re is dead. Kò sí Afẹ́nifẹ́re kankan mọ́. Mi rò pé ó ní nǹkan kan tó ń jẹ́ Afẹ́nifẹ́re mọ́. Àwọn náà dà? Ìbáwọn náà rèé, wọ́n ṣiṣẹ́ wọn, wọn ṣe pé tẹ́lẹ̀ ni wọ́n sì ti lọ parí iṣẹ́ wọn. So far so good. Ọ̀fọ̀ ti tọ̀ sí gbẹ̀gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́. Tí ìwọ tó ń gbọ́ mi, tó o bá ìjọmọ Yorùbá àtàtà tó yìí ń fojú wò wípé àgbà kan wà níbì kan, mo pariwo pariwo tó ṣé mi ìpariwo ni.